Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín? Ẹ káàárọ̀, iléeṣẹ́ yá. Ní tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ìwọ obìnrin sórí tí n bá ti ń sọ̀rọ̀ lórí platform yìí, ó ṣe dandan ni kò gbọ́ o. O lè lọ ṣe tinú ẹ bó bá ṣe wù ẹ́ ní kò ṣe rìnrìn àjò ayé ẹ. Èmi ń sọ tèmi ni. Àwọn tó bá lọ́gbọ́n wọn á mú lò. Èyí tó bá dẹ̀ dísápò òun lọ́gbọ́n, òun tún gbọ́n jura òun lọ náà, kò ṣe dandan ni kò mú lò. Èmi ń sọ ti tèmi ni. Ẹ ní láti jà ṣe bó bá ṣe wù ẹ́, bó bá ṣe wù ẹ́ ni kò rin ìrìn ayé ẹ. Látàrí nǹkan tí mo sọ lánàá wípé ìjọ onílé tí mo wá sọ nínú ẹ̀ wípé ọkùnrin ló lè sọ nǹkan kí ó sọ pé òun lọ sólòṣà kan bá ní Mushin kó má sọ̀rọ̀ pé obìnrin ò gbọdọ̀ ṣerú ẹ̀. Sórí ìwọ obìnrin tó bá ń gbọ́kànlé àwọn preaching tó ń gbọ́ pé man shall live the nìkan kìnìkan ẹ wọ̀ fẹ́, for better for worse àti marry, òótọ́ ló yẹ ká ṣe fúnra wa, tó bá ń gbọ́kànlé yẹn, kó ẹrù ẹ kó padà lọ sílé àwọn òbí ẹ. Ò tí ready láti gbé nílé ọkọ, ò tí ready láti lọ́kọ. Tó bá fọkàn sí wípé equal right, pé nǹkan tó bá ti lè mú wọ ṣòótọ́, ó yẹ kọkùnrin náà ṣòótọ́, o ò tí ready láti jókòó lé ọkọ. Kò ṣe dandan ni kò gbọ́. Yẹ mọ̀ pé mi ò kí ń force èèyàn, kì í ṣe dandan ni kò gbọ́. Wá gbọ́, àwọn nǹkan kan wà tó jẹ́ pé tọkùnrin bá ṣe, ẹnu lẹ máa fi sọ, ìdí la máa fi jókòó. Tó bá gbé wá iwájú èmi gan, èmi gan sọ pé àti kí wá ní ṣé yẹn wá ní kò fi lé ọkọ lẹ̀ ni. Tó bá gbé lọ sọ́dọ̀ ẹni tó rí ẹ pé ṣé o rí ọkùnrin lè lóun lọ sólóòṣà kan bá ní Mushin, kán dẹ̀ sọ fún ẹ kó tó délé pé wọ́n máa rọkọ ẹ ní Mushin pẹ̀lú obìnrin sìn yìí, olóòṣà dẹ̀ ló dágbére. Kó dẹ̀ tiẹ̀ kán send video sí ẹ, kán send picture sí ẹ, kó wá délé, kọkùnrin wá délé, kó wá ní à olóòṣà ni mo lọ, kó wá ní à ń bo lẹ wà, wọ́n lẹ wà ní Mushin kìnnìkan kìnnìkan, kó ṣáà máa deny fún ẹ. Torí ẹ bá yí, o lè lọ, o lè tìtorí ẹ̀jà kó ní wọ́n bá ní Mushin, olóòṣà ló lọ, kó tìtorí ẹ̀jà, àbí kíwọ náà wá lọ sí Mushin kó dágbére ìdí òru, kán wá bá ẹ ní Sùúrùlérè, kó wá nítorí pẹ́pẹ́sẹ́ kan ọkùnrin ṣe. Ìwọ ló dálé ara ẹ rú, o ò lẹ́tọ̀ọ́ láti ṣe. The fact pé tó bá ń wá equal right, lọ jókòó sílé ìyá àti bàbá ẹ. Ipe ọkùnrin wà lólóòṣà, ó dágbére olóòṣà fún ẹ, ó wá wà ní Àjàngbàdì, ó wá gẹ̀tẹ̀ pàjàngbàdì ló lọ instead of olóòṣà. Ìwọ náà wá fẹ́ dágbére, ìwọ náà wá dágbére ìdí òro, ó lọ sí Lọ́kọjà, ó ti ya wèrè. O ò tí ready láti gbélé ọkọ. Ọkùnrin lè ṣe é. In tí ò yé yín ni pé àwọn nǹkan kan favour ọkùnrin tí ò favour ẹ gẹ́gẹ́ bí obìnrin. Tọkùnrin bá gbé fóònù dání tó ń ṣe sex phone, ó ń ṣe sex kínní, ó ń wá nǹkan rẹ̀ pẹ̀lú obìnrin lórí fóònù fídíò, ó wá wọlé gbìrì tí kò yẹ pé ó ṣe lójú ẹ̀, ó wọlé gbìrì, ó bá, ó dẹ̀ ka, ó dẹ̀ sáré fi pamọ́, ó dẹ̀ ní àkíní kan kò rí bẹ́ẹ̀, ó wá ka pórí bẹ́ẹ̀, wọ́n wá bá yín yanjú ẹ̀. O ò lè lé ọkùnrin yẹn bó tí wọ́n bá ṣe é, tó bá mú ẹ, tó bá ní ẹ ṣèbí wọn náà ti ṣe rí, ó bá ní o máa lọ, ó lọ ní wàhálà tiẹ̀ nìyẹn. Ayé favour àwọn obìnrin yẹn, favour ọkùnrin. Ibi tí ò favour ọkùnrin níbi tẹ́ bá ti ń sunkún níta. Sórí àwọn ọbẹ̀ yẹn, Ọlọ́run fi kẹ́ ọkùnrin. Tó bá lọ gbọ́kànlé preaching ẹ ẹ the God said aláti ṣòótọ́ kìíní, jókòó sílé ẹ kó lọ máa gbọ́ preaching pastor. Jókòó sílé ẹ torí kò lè work. Sórí àwọn ọkùnrin tí ò ní ṣe ò ní ṣe. Tó bá ń fẹ́ ọkùnrin tó máa ṣòótọ́ pẹ̀lú ẹ 24/7, tó máa wà ní Mushin, tó máa sọ fún ẹ pé Mushin lòún wà, má gbọ́ o, tó máa wà ní Mushin, tó máa sọ fún ẹ pé Mushin lòún wà, tó dẹ̀ pé Mushin ló wà, tó dẹ̀ pé Mushin tó dẹ̀ wà yẹn ó lọ dóbò ni, àbí tó máa wà ní Mushin, tó máa lọ sí ìdí òro, tó máa wá sọ fún ẹ pé ìdí òro lòún wà, tó dẹ̀ máa sọ fún ẹ, tó dẹ̀ máa mọ̀ wípé ìdí òro tó wà yẹn ó lọ́mọ kan tó lọ bá ń bẹ̀. Lọ fẹ́ àwọn ọkùnrin tí ò wà responsible. Àwọn ọkùnrin tí ò wà responsible ló lè fẹ́ tó lè ṣe bẹ́ẹ̀ fún ẹ, tí wọn ò kí ẹ pé kó kú, tí wọn ò kí ẹ pé kó lápá tension, tí wọn ò kí ẹ pé tó bá mọ̀ ó mọ̀, tí wọn ò kí ẹ pé tó bá mọ̀ ó fẹ́ lọ kó lọ. Àwọn ọkùnrin tí ò wà responsible ló máa sọ bẹ́ẹ̀, ló máa ṣe bẹ́ẹ̀ fún ẹ. Àwọn ọkùnrin tí ò kí, àwọn ọkùnrin tó jẹ́ pé 10 kọ́bọ̀ tó bá máa ná ọwọ́ wọn ni, ìwọ gan ò níṣẹ́ lọ́wọ́. Tó bá ń fi ọkùnrin tó máa ṣe, tó máa honest pẹ̀lú ẹ 24/7, tó máa sọ fún ẹ pé òun dóbò lọ́wọ́, tó máa wà ní, tó máa dápẹ́rẹ́ Mushin fún ẹ, tó máa lọ sí olóòṣà, tó dẹ̀ mọ̀ pé olóòṣà tó lọ yẹn ọ̀dọ̀ obìnrin ló lọ, lọ fẹ́ àwọn ọkùnrin tí wọn ò care, tí wọn wà responsible, tí wọn ò care nípa mental health ẹ. Bẹ́ẹ̀ ni, ọkùnrin tó bá care nípa mental health ẹ, ọkùnrin tó bá wà responsible, ọkùnrin tí ò bá fẹ́ kó sunkún, kò gbúdọ̀ wà ní, kò gbúdọ̀ dágbére Mushin fún ẹ.
Tó dẹ̀ mọ̀ pé o mọ̀ wípé tóun bá lọ sólòṣà, ìranù lòun lọ ṣe, á dẹ̀ délé, wọn á náà rí lólòṣà, á dẹ̀ wá ní lóòótọ́ náà rí òun lólòṣà. Lọ fáwọn ọkùnrin tí ó wà responsible. Ọkùnrin tó bá wà responsible ò ní sọ fún ẹ pé lóòótọ́ lòun lọ sólòṣà, tó dẹ̀ mọ̀ wípé olóòṣà tóun lọ yẹn, òun lọ dóbò ni, ó dẹ̀ mọ̀ pé òun lóbìnrin bẹ́ẹ̀. Ọkùnrin tó bá wà responsible, o ò ní ká kó máa bá obìnrin sọ̀rọ̀, kó ti ka báyìí, kó dẹ̀ máa sọ fún ẹ pé lóòótọ́ obìnrin lòun bá sọ̀rọ̀. Lọ fẹ́ àwọn ọkùnrin tí ó wà responsible, tó máa damn consequence pé kí ló fẹ́ ṣe sí. Yes, obìnrin làwọn ń bá sọ̀rọ̀, àwọn dẹ̀ ń ṣe video sex ni, kí ló fẹ́ ṣe sí? Lọ fẹ́ àwọn ọkùnrin tí ó wà responsible. Àwọn ọkùnrin tó bá wà responsible ò ní jẹ́ kó rí irú ẹ̀, because wọ́n mọ̀ kó máa affect ẹ mentally, wọ́n mọ̀ kó máa affect ẹ psychologically, wọ́n mọ̀ kó máa affect ẹ emotionally, wọ́n mọ̀ kó máa affect gbogbo system ẹ, so wọn ò ní sọ fún ẹ. Tíyàn kan bá ń tọ́ ẹ pé Ọlọ́run sọ pé aláti ṣe òótọ́ pẹ̀lú ara wa, sórí àwọn òótọ́, àwọn òótọ́ kan wà tí ọkùnrin tó wà responsible bá ṣe, kó mọ̀ pé ìwọ gan ti di yàmàyàmá, ó ti di yẹ̀yẹ́. Àwọn òótọ́ kan wà, àwọn ọkùnrin tí ò wà responsible ló máa ṣe, torí pé wọn ò kí ẹ̀ nípa mental health ẹ̀. O kò o wá lẹ́tọ̀ọ́ nítorí pé ọkùnrin sọ wípé òun wà lólóṣà, wọ́n bá ní Mushin, kí wọn náà wá fẹ́ máa rìnrìn àrè pé òun lọ sí Ọlọ́run ṣògo, wọ́n wá bá ẹ nídìí òro. O ò ní explanation, good explanation láti back. O ò tiẹ̀ ní explanation. Tó bá dágbére ìdí òro, tí rìn ẹ bá fẹ́ gba olóòṣà, ẹ̀tọ́ ẹ mú call láti pe ọkọ ẹ pé ìdí òro ni mo dágbére lóòótọ́, bọ̀ mú láti lọ sí olóòṣà nítorí A and B C D. Tó o bá rí ọkọ ẹ lórí phone, send the text. Tó bá tan fóònù ẹ, á rí. Tó o bá wá get ẹ, make sure pé o ní èèyàn kan, witness kan, ẹlẹ́rìí kan, bóyá ọ̀rẹ́ ọkọ ẹ tó close mọ́ ọkọ ẹ ni o, bóyá ìyá ọkọ ntẹ́mi máa ń ṣe nìyẹn o, bóyá ìyá ọkọ ẹ ni o. Mo rántí ngbà kan nínú yàrá kan yẹn náà lógòlóńtó yẹn táwọn ọmọ yẹn sọ, mo ní iṣẹ́ kan tí mò ń ṣe tó require káwọn ọkùnrin máa wálé. Nígbà yẹn mò ń ṣiṣẹ́ kan ni. Tí wọ́n bá ti dé, tí bàbá àlìyàmí bá ti lọ síbi iṣẹ́, mo máa kó wọn lọ sínú yàrá ìyá àlá. Ìyá àlá máa sọ pé, "Ah, ṣebí yàrá yín wà mẹ́màá?" Ní, "Màmá, bàbá àlìyàmí ò sí ilé, mi ò lè kó ọkùnrin wọnú ilé. Ẹ jẹ́ ká wà nínú yàrá yín ká ṣe nǹkan tá a fẹ́ ṣe, torí pé inú yàrá yín, ẹsẹ̀ ò dúró ń bẹ̀, ẹsẹ̀ ń wọlé, ó ń jáde. So ẹ jẹ́ ká wà nínú yàrá yín káwọn èèyàn máa rí wa." Èèyàn máa ń wẹ̀ jàre ọyẹ́ ni. O ò ní tìtorí pé ọkọ ẹ sọ pé òun lọ sólóòṣà, wọ́n bá nídìí òrò, kí wọn náà wá ní òun lọ sídìí òrò kan bẹ́ẹ̀ ní Mọ̀lété. O ò ní tìtorí pé ọkọ ẹ ń bá obìnrin sọ̀rọ̀ ní fídíò, ó ka mọ́ bẹ́ẹ̀, ó deny, àbí ó ka mọ́ bẹ́ẹ̀, ó deny, òde àṣírí dẹ̀ tí wọ́n dẹ̀ parí ẹ̀ fún yín. Ìwọ náà fẹ́ wá máa ṣe, ó ti fẹ́ ṣe equal right. Tó bá fẹ́ ṣe equal right gẹ́gẹ́ bí nǹkan tí pásítọ̀ yín sọ fún yín, jókòó sílé ẹ̀, àbí kó lọ fẹ́ ọmọ pásítọ̀. Lọ fẹ́ ọmọ pásítọ̀. Àwọn irọ́ kan wà tó jẹ́ wípé àwọn tí ò wà responsible ló máa pa, ló máa. Àwọn òótọ́ kan wà tẹ́ pé àwọn tí ọkùnrin tí ò wà responsible, tí ò care nípa mental health ẹ, ló máa sọ òótọ́ yẹn fún ẹ. Àwọn ọkùnrin tí ò wà responsible, tí wọn ò care nípa mental health ẹ náà máa sọ òótọ́ yẹn fún ẹ. Àwọn ọkùnrin tó wà responsible, tó ń respect ẹ, tó ń care nípa mental health ẹ, tí wọ́n mọ̀ wípé kinní yẹn máa weigh ẹ down, wọn ò gbúdọ̀ sọrú ẹ̀. So kò wá ti torí pé kò sí equal right kan níbì kan. Tó bá fẹ́ equal right, lọ fẹ́ ọmọ pásítọ̀. Oníkálukú ló mọ bó ṣe ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹṣu. Ẹ má tanra yín. Àwọn ò lè ṣe gẹ́gẹ́ bí obìnrin tó bá fẹ́ ilé ẹ̀, ò kì í ṣe dandan òun. Tó bá fẹ́ sọ wípé ọkọ mi lọ sólóṣà, wọn bá nídìí òrò, wọn láti gbé mi náà ní Dùgbẹ̀, kí n dẹ̀ dágbére Mushin. Tí ọkùnrin bá ti doubt ẹ lẹ́ẹ̀kan, kò lè trust ẹ mọ́ láyéláyé. Ọkùnrin kò dẹ̀ sí ìtọ́kọ, ọkùnrin ò bá doubt ẹ lẹ́ẹ̀kan, kò má trust ẹ mọ́ kankan. Ìwọ ló mọ nǹkan tó fẹ́ fún ilé ẹ. Ayé ọkùnrin ni àwọn nǹkan yẹn favour wọn. Àwọn nǹkan tí ò favour ọkùnrin ni pé kó má, tí ò bá tọ́jú ọmọ, àwọn èèyàn á pariwo, wọn á ṣe gbogbo irú àwa ìgan á pariwo bọ̀ wípé even at that, àwọn kò tọ́jú ọmọ. Ìyẹn ò dẹ̀ ní kó má jẹun ọmọ. So tó bá wá sọ fún irú àwa pé torí ọkọ ẹ dágbére Òṣòdì, ó bá nímọ̀ létè, ìwọ náà wá ṣe é fún padà, ayé ẹ ti bàjẹ́ nìyẹn lọ́dọ̀ ọ̀rù tèmi. Bóyá nǹkan tó fi máa ní irú bẹ́ẹ̀ yẹn, ayé ò nílé. Àbí ọkọ ẹ ń sọ̀rọ̀ pẹ̀lú obìnrin nínú video call, wọ́n ka mọ́ bẹ́ẹ̀, o dẹ̀ wá discover pé girlfriend ẹ ni, wọ́n dẹ̀ bá yín yanjú ẹ̀, o wá, ìwọ náà wá láyà, o wá ń sọ̀rọ̀ pẹ̀lú ọkùnrin nínú fídíò, kódà kó jọ̀rẹ́ ẹ tí ọkọ ẹ ò mọ̀ ń pa ẹ̀.
Kò lẹ́ ò lẹ́tọ̀ọ́ ẹ̀. Ọ̀rẹ́ ẹ ni mò ń sọ fún ẹ, tí ọkọ ẹ ò bá mọ̀ wípé ọ̀rẹ́ ẹ ni, tó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ kì í ṣe nǹkan tẹ́ ẹ lè sọ ní gbàgede, ọ̀rọ̀ alápamọ́ sọ ni. Ìwọ ló dálé ara ẹrú, ò lè ti torí pọ́kọ ẹ ṣe kí wọ́n náà ṣe. Àbí ọkọ ẹ ó fi Gbénga save Múlíká sórí fóònù torí kò má bàa mọ̀. Àwọn tó wà responsible ló máa ṣe. Ẹni tí ò wà responsible, Múlíká is Múlíká, mò ń dó Múlíká, mò ń dó Múlíká ní àgbé sórí fóònù fẹ́. Bó bá rí, bó bá fẹ́ kú, kó lọ kú. Kí wọn náà wá lọ fi Títí Láyọ̀ save Gbénga sórí fóònù ẹ, kí fóònù yẹn wá lọ ring, kọ́kọ́ ẹ wá gbé, kó wá rí pé Gbénga ló ń sọ̀rọ̀, ṣùgbọ́n Títí Láyọ̀ ló fi save. Kọ́ wá ní kí ló dé, kò ní ṣèbí wọn náà ń ṣerú ẹ̀. Ayé ẹ̀ ti bàjẹ́ lóbìnrin, ìwọ ló dálé ara ẹ rú. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́, má jẹ́ kí pásítọ̀ kankan tàn ẹ́, má jẹ́ kó olùdásílẹ̀ kankan tàn ẹ́. Àwọn nǹkan kan wà tó favour ọkùnrin, àwọn irọ́ wà tó favour ọkùnrin tí ò favour ẹ, tí ìwọ obìnrin ò gbúdọ̀ pa tó, torí àwọn ìrìn kan wà tó máa ṣe, tó bá àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó máa ṣẹ̀, tó bá pe family ẹ̀ jókòó tí wọ́n ń settle ẹ̀ṣẹ̀ yẹn, bóyá ó wá jẹ́ pé irú àwọn ẹ̀ṣẹ̀ mo dágbére olóòṣà, wọn bá mi nídìí òru ẹ, ọkọ mi wá ká mi, ẹ òun náà ti wá ṣe irú ẹ̀ rí, ó máa dójú tàwọn òbí tó bí ẹ, ó máa dójú tàwọn family ẹ. Bọ́n bá dẹ̀ ọkọ ẹ bá dẹ̀ ṣe irú ẹ̀ṣẹ̀ yẹn, nítorí máa sọ fún ẹni pé ó ṣàṣà fún ẹ tó ni, kò ṣáà gbé wálé. Tó bá jọkùnrin mi, àwọn ọkùnrin tó máa jẹ́ kó mọrú ẹ̀ lórí fóònù, àwọn ọkùnrin tí ó wà responsible ní gbogbo ẹnu ni mo fi sọ. Ọkùnrin tó bá wà responsible á tidy up ara ẹ̀. Gbogbo àwọn nǹkan báyẹn kò ní jẹ́ kó ìyàwó ẹ̀ mọ̀. Ìjọ tí ọkùnrin tó bá ti ń sọ béèrè lọ́wọ́ ọkùnrin tó ti ń jẹ́wọ́ fún ẹ pé yes, ìdí òrò ni mo dágbére lóòótọ́, mo dẹ̀ ó dẹ̀ bá mi lólòṣà, ó dẹ̀ mọ̀ pé lòṣà yẹn ó lọ dóbò ni, kó mọ̀ pé ó ti sọ ẹ́ dèèyàn bẹ́tú ẹ. Tí ó tó bá wá keep ẹ̀ fún ẹ, má wà fúnra rẹ̀ lọ fi ojú funfun wádìí ẹ̀. Mi ìfẹ́ kọ́rọ̀ yìí pọ̀ rárá. Má lọ fúnra rẹ̀ fojú. Tó bá ń wá ọkùnrin tó máa ṣe òótọ́ fún ẹ ní side yẹn, lọ fáwọn tí ó wà responsible. Àwọn tó bá wà responsible gbọ́dọ̀ ṣe òótọ́ ọrú ẹ. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ó sì ń tà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ sanra, tẹ́ fẹ́ slim, tẹ́ fẹ́ trim down, ẹ pè Débọ̀, ẹ lọ ra tea, detox tea tí Débọ̀ ń tà. Èmi náà máa ń lò lẹ́ẹ̀kankan. Ẹ pè Débọ̀ sórí +44 74 6623 5768, +44 74 6623 5768. Tí ìyẹn máa work on your metabolism, ó máa work on gbogbo ara yín. Ẹ tẹ́ bá lò bí wọ́n ṣe sọ fún yín pé kẹ́ lò, mo ṣe máa ṣe show yìí torí àwọn kan ò ẹ àwọn nǹkan kan wà tó jẹ́ pé ọ̀nà àwọn tí ò wà responsible, òótọ́ yẹn ẹnu wọn lẹ ti máa gbọ́. Kì í ṣe pé wọ́n fi nífẹ̀ẹ́ yín. Tẹ́ bá fẹ́ kú, kẹ́ kú ni. Àwọn òótọ́ kan wà, ọkùnrin tó bá wà responsible kò ní ṣerú òótọ́ yẹn. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Káàárọ̀.